Kòkó. Bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Àwọn Ọlọ́run ti fi ń ṣe gàrí tí àwa ò ẹ̀ sì ti wá gbà wá lẹ́lẹ̀ wọn. Èmi mo rò pé nílé mọ kọ̀ǹtínú láti kọ̀ọ̀kan sí.
Mẹ̀múnà, má gbé yẹn wá rárá.
And I have never ever slapped me before because of you, slap me.
Shut up!
Mo lè máa ń kó máa pẹ́ ní ẹlẹ́ni ní orúkọ tí ò jẹ́ náà. After all, they are both adults.
Princess. Ìwọ ni mo wá rí. We need to talk. Please. Yeah. Wọ́n ti wá nílé. Sí nǹkan tó fẹ́ ṣe. Don't do anything again. Èmi kò fẹ́ bẹ́ẹ̀. Tó bá ní anything tí mo ṣe sí ẹ, just try to forgive me, please. Mo fẹ́ kó o fún mi láàyè láti prove ara mi like your mother. Please. Because èmi ò fẹ́ jẹ́ alátakò láàárín ìwọ àti bàbá ẹ̀. Kò má rí bí èèyàn burúkú. And the other day, tí daddy ẹ slap ẹ, then I said, "Yeah, because of you, they slap me." No! Èmi fúnra mi inú mi ò dùn sí. I just want to beg you. Just please give me chance to prove myself. You know your daddy loves you so much.
That was then, but now that you're in the picture, my dad loves only you, he doesn't love me anymore. He loves only you.
Ejima, excuse me, mo fẹ́ sùn.
Àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá, òjijì àná. Báwa bá gbin iṣu, a kò ní ká kókó. Bí wọ́n bá gbin ọkà o kò ní kan àgbàdo. Òjijì àná dúró dè wá, òjijì àná.
O ṣé o.
Ohun tá a bá ṣe ṣálá ó
Ọmọ á tọ́jú ìwọ náà o.
Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná.
Òun náà ló tọ́jú sí.
Òjijì àná, òjijì òjijì àná.
Mo ń bọ̀. Mo ń bọ̀.
Òjijì àná dúró dè wá, òjijì àná. Bó bá jẹ́ ire ni, dákun má ṣe lọ. Bó sì jẹ́ ibi ni, má yí padà o. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná.
Ta lọmọbìnrin tí tó wá lánàá yẹn tó tọ́jú mi ńgbà tó sílé?
Tọ́jú yín.
Tó ń ṣe dáadáa pẹ̀lú mi, ọmọ yẹn ṣọmọlúàbí o.
Oh. Secretary mi ni tẹ́lẹ̀. Àti pé ìyàwó mi gan mọ̀.
Ẹ̀ẹ́n.
Ó ṣọmọlúàbí. Òun ló máa ń wá sílé wá tọ́jú àwọn ọmọ, bá wa sóúnjẹ. Ó ní ò jẹ́ ká màlá.
Èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí bẹ́ẹ̀. Ó gbìyànjú gbogbo àná yẹn, mo kàn ń wo iṣẹ́ ẹ̀ ni, ó ṣe dáadáa pẹ̀lú mi dáadáa. Jọ ọkọ mi, jọ obìnrin yẹn mọ́ra, kó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, kó dúró ọmọlúàbí ni, kó máa bá ẹ tọ́jú àwọn ọmọ ẹ̀. Báwo ló ṣe rí ọ̀rọ̀ mi yẹn sí?
Rárá,
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ púpọ̀, ṣùgbọ́n ó ti fi kú ṣàgbà wa.
Rárá.
Ní lóòótọ́ lóòótọ́, kì í ṣẹnu mi kọ́ ló yẹ kó ti gbọ́ irú ọ̀rọ̀ tó ń pé ìyá ni mo jẹ́ fún ìyàwó ẹ̀, bẹ̀tọ̀ ọmọ mi náà nìwọ náà. Ṣùgbọ́n mo fẹ́ kó rọ̀ ẹ́ lọ́rùn láti lè tọ́jú àwọn ọmọ yìí dáradára ni. Mo mọ̀ pé o ò ní ìyá, o ò ní bàbá, o ò lẹ́gbọ̀n, bẹ́ẹ̀ ni o sì ní àbúrò. Igi ẹyọ kan kò máa dágbó ṣe o. Òun ni mo ṣe ní pé kò fa ọmọ yẹn mọ́ra. Kò fẹ́ ọmọlúàbí ni, ó tọ́jú mi dáadáa lánàá.
Rárá. Ah.
Ẹ má worry, èmi á kọ́ wọn ní ijó tó máa ń jó sí orin eléyìí. Don't worry, I'll teach you how to dance to this. Ẹ̀yin ẹ ṣáà máa wò wá bẹ́ẹ̀ yẹn. Wàá máa follow beat yẹn báyìí. The difference is clear o.
Kò dẹ̀ sí nǹkan tó bad nínú tí bá fẹ́ ọmọbìnrin yìí o. Abẹ́rẹ́ bó ṣe ń ṣe pẹ̀lú mi, pẹ̀lú àwọn ọmọ mi. Ó wà intelligent, ó wà lively, ó dẹ̀ tún ti bímọ fún mi. Kò sí nǹkan tó bad nínú tí n bá fẹ́. I think I should compensate her. Yes, I will marry her.
Kì í ṣe gbogbo ẹni tí wọ́n fẹ́ràn ló fẹ́ ọ. Kì í ṣe gbogbo ẹni
Ah, mo dẹ̀ ti miss àwọn Lọlá ṣá.
ló fẹ́ ọ dénú.
Ìgbà wo sígbà wo?
Ah, òótọ́ mà ní, mo mà dẹ̀ rí wọn lánàá kẹ̀.
Padà ọ̀rẹ́
Dependable. Bọ́lá.
Hmm?
Ọwọ́ mẹ́wàá kì í
Ẹ̀ẹ́n, kí nìyẹn?
Ọlọ́run rínú àrínú
Ṣé báwo ló ṣe máa rí
Ọba mi rínú àrínú ròde ni.
bá ti kó ṣe?
Ọlọ́run rínú àrínú ròde.
Really? Okay, but ṣé mọ̀ pé kò tí pẹ́ tíyàwó yín yìí kò máa dẹ̀ tí ì ju ọdún kan lọ. Èmi fi pé àwọn family lè máa wọ́n lè máa sọ̀rọ̀ àbí.
Ènìyàn ń wojú Ọlọ́run wọkàn.
Tó bá ṣe wọ́n sọ̀rọ̀, tó bá dẹ̀ ṣe, àwọn náà ló máa sọ̀rọ̀. Torí mo kàn jókòó, mo wò ó gbogbo bó ṣe ń tọ́jú àwọn ọmọ, tún ilé ṣe, tó ń take care mi náà. Has actually shown me that, yeah, you're a good woman. And for your information, àwọn gan-an ní kí n push láti
Eh? Okay, but tó bá máa fẹ́ mi o, wàá mú mi lọ sí registry o.
No problem. And that will make you the legal wife.
Yes, of course.
No problem.
I love you so much. God. Wow.
Ọba mi rínú àrínú ròde ni. Ènìyàn ń wojú Ọlọ́run wọkàn o. Ọba mi rínú àrínú ròde ni. Gbà tó bá fẹ́yìn, mo pè ọlọ́rẹ̀ mi o. Gbà tó bá
What are you doing again? Kí ló ń ṣe bí sìn? Ó mọ nǹkan tí time sọ ni.
Mo ń enjoy fíìmù tí mo ń wò ni.
Look up. Oya, go to bed jare, go and sleep.
Oh, not my mother. Ah, why you even behave like this? I don't like the way you are behaving. Ah.
My mom is always allowing me to do anything I want to do, anything I want to watch. But you.
That was your mother. This is me. Ó ti yé ẹ. Ihun tí màá ṣe ni mò ń sọ fún ẹ yẹn. Gbogbo nǹkan làsìkò wà fún. Tó bá fẹ́ kàwé ọ̀tọ̀, tó bá fẹ́ ṣe anything ọ̀tọ̀, àsìkò tó lè wo movie ọ̀tọ̀. What time now? Lóṣù jọ. My mother. Ìyá ẹ mọ̀ ọ́n ṣe bẹ́ẹ̀ náà ni wàá jókòó. Ṣèbí kó lè dáa fún ẹ ni mò ń ṣe. Ọlọ́run náà dẹ̀ rí mi pé kó lè dáa fún ẹ mò ń ṣe. My mother, my mother.
Kí ni mo ṣe ọ náà? Sọ̀rọ̀ pé wọn ò kàwé ni.
Èmi náà ní ẹgbẹ́ ìkàwé tí màmá mi bí lọ́sẹ̀ fún wa báyìí, wọ́n á lọ ẹgbẹ́ ìkàwé bóyá kí ni mo fi rí láyé. Ẹ̀yin lè ti kàwé, ẹ̀yin kan lè kàwé jù, lọ́dún wo lè kàwé?
Nígbà tí a lè di olórí.
Èmi náà ní ó yọ lára yín. Ṣé màá lè ti rí báyìí? Bẹ́ẹ̀ tí máa gbọ́n báyìí.
Hello, kiddies.
Hi.
Ẹ ǹlẹ́ sà.
How are you?
Wow. Hello, my girls. Mwah. Mwah. This is for you.
Wow.
And this is for you.
Ah, Auntie, thank you. Ah, má mo like you lera fún mi.
I know you like it.
Thank you.
Àǹtí, ẹ má gbàgbé àwa náà tí a ń kọ́.
Ah, bàbá Jáńgíyọ̀.
Máa.
Ṣé ìwà jẹ́ ọmọ kékeré ni?
Ah, n ò dàgbà má làbẹ́ o.
Ọjà ń gbé yọ.
Ṣá.
Oníjẹkújẹ.
Ọ̀gá, oúnjẹ ọmọ ni, oúnjẹ ọmọ ni.
Àdọ́gbọ́n gbóúnjẹ lọ́wọ́ ọmọ nìyẹn.
Oúnjẹ ọmọ kọ́, oúnjẹ ìyá ni.
Ṣé àwọn ká mi?
Ajá ń gbéyọ̀.
Ẹ̀yà mi, yóò gbà mí yóò ní yóò yẹ ẹsìn wọ́n lè ní olúwa rẹ̀ bínú. Mo ṣe. Ọ̀ká mi.
Anyway, kiddies, lest I forget, I have good news for you. Your auntie has agreed finally to marry me.
Auntie, thank you.
Hey, a kú oríire o.
Oríire náà bá a kalẹ̀ rọ̀.
Àmì o, ẹ ṣé o, bàbá Jáńgí, ẹ ṣé o.
Èmi làwọn mọ̀dàmú ń ṣe. Ṣé wọ́n jẹ tẹ́tẹ́ ni àbí wọ́n rówó he ni wọ́n ṣe ń dùn báwọn?
Mẹ̀múnà, Mẹ̀múnà, ìwọ gan-an ló yẹ wọ́n máa pè ní èké ìbídùn. Dúró ṣé pé ọmọ tí ń ṣẹlẹ̀ nulẹ̀, ọkọ̀ sáà bẹ́ ọbẹ̀ ọwọ́ àna ẹnu tọ̀ọ̀kù bí ìgbà pé ìjàpá na ọrùn jáde nígbà ó fẹ́ jẹun àṣọ ọmọ nǹkan kan.
Ó bẹ̀rẹ̀ kátikàti rẹ nù. Ṣó sọ fún mi ni àbí ò sọ fún mi? Kó jẹ́ ń rí bí mọ̀dàmú fúnra ra wọn.
Lọ bí ìhéyẹ̀yẹ ságbẹ́nu rẹ gbé tí rẹ wá bí o jẹ́ sọ fún ọ.
Sọ́kìsì mi ni.
Ẹ gbà mí lọ́wọ́ Mẹ̀múnà. Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ wá kíìsì èèyàn yóò wá jẹ́wọ́ Mẹ̀múnà èmi sí wọ. Bọ́kànrán kí n kíìsì wọ Mẹ̀múnà, wọ́n lọ kíìsì ajá ọ̀rẹ́ mi mọ́dà ìlà. Ìwọ Mẹ̀múnà kíìsì dáadáa.
Kàtìkàtì.
Mẹ̀mú
Bọ́lá ìmọ̀ rẹ̀ dànù sí mi ò jẹ́ àríwá bó ti rí. Tọ́wọ́ rẹ bá tún lè kàn mí, tọ́wọ́ rẹ bá lè kàn mí.
Mẹ̀múnà, Mẹ̀múnà.
Sọ́ọ̀rì rẹ burú ni. Ẹ̀rí alára wọ.
I cannot come to that party. Mi ò lè wá.
Kí ló sọ?
Mi ò lè wá.
O lè wá?
Yes.
Oh no, you're my best friend. You have to be there. Àwọn kí ló dé náà? Kí ni gbogbo rubbish? O ní láti wà ń bẹ̀ náà.
Oh, this stupid mother here now. This stepmother that is here. Disturbing my life.
Ó máa ṣe tí wà ń bẹ̀ náà. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi tí wọ́n jọ wà ní yunifásitì wọ́n ń bọ̀ náà. O ní láti wà ń bẹ̀. You know you're my best friend, my paddy, my pal. Eh?
Me as in my mother was here. Ah, I've gone quickly.
Jẹ́ kí n ronú o, jẹ́ kí n ronú o. Ah, báwo la máa lò ó? Ah,
Hey, what are you people doing here? Eh? Kí ni mo gbọ́ tẹ̀ ń sọ náà? No, ẹ repeat ẹ̀ kí n gbọ́. You are going to a party. 13 years. Ìwọ sọ pé òun lọ ti dáhùn. Ìwọ. Nílé ta ni? Ìwọ. Ó yá, alẹ́lẹ́ inside. Ìwọ ilé yín. Tó o bá kọ́ ẹ nílé yín wá. Èmi kọ́ ọmọ tèmi. Ó ti gbọ́. Ẹ gbà mí. Ọmọ ọdún mélòó ni wọ́n tó ń lọ party? Kí ló rubbish wo nìyẹn?
Kì í ṣe gbogbo ẹni tó fẹ́ yín sí ọ ló fẹ́ ọ dénú. Kì í ṣe gbogbo ẹni tí ìwọ nífẹ̀ẹ́ ló fẹ́ ọ padà. Ọ̀rẹ́ rọra torí pé ayé le, ènìyàn ṣòro. Ọba mi rínú àrínúróde ni. Ọlọ́run rínú àrínúróde ni. Ọba mi rínú àrínúróde ni. Ọlọ́run rínú àrínúróde ni. Ọba mi rínú àrínúróde ni. Ènìyàn wojú Ọlọ́run wíwọ́ kan o.
Wow. Ah, ayé èèyàn máa pẹ́ dà. Ìgbà èèyàn mà kì í pẹ́ change o. Ah, ìyẹn fẹ́ni tó bá mọwé ara ẹ̀ ní ṣá o. Èmi Abọ́láńlé Comfort tí gbogbo ayé ti rò pé kò lè rọ́kọ fẹ́ mọ́. Èmi náà ni mo wá di madam gbogbo inú ilé yìí pátápátá. Ìwọ ṣe o. A máa ti tòjé bolóṣà lọ́wọ́ náà mà ní. Kò máa sí bàbá ẹni tó lè bọ́ mọ́. Àmọ́ o, Kọ́lá wá gbà kó ti máa fi ojú ẹ̀. Ó ti jẹ́ sàárè ẹ̀ sẹ́yìn. Ìgbà àwẹ̀ wá dé báyìí. Àsìkò àwẹ̀ Kọ́lá dé báyìí. Ah! Kọ́lá wà gbà. Ah! Kí ló ń ṣe bí? Kí ló ṣe ẹ́? Ah! Ó dẹ̀ dáyà já mi. Kí ló dé? Kí ló fẹ́? Ṣé èmi ni mò ń bá yín sọ̀rọ̀ tí gbogbo yín dúró lé mi lórí báyìí? Ṣé fẹ́ kí n máa nọrùn kí n tó bá yín sọ̀rọ̀ ni? Ó yá, on your knees.
Torí pé mo ti introduce ẹ sọ́rẹ́ mi, ó kàn dà mí nù finally bẹ́ẹ̀. Ṣé wọ́n ṣayé bẹ́ẹ̀ ṣá?
My friend brother try take advantage of my slap you.
Eh? You slap me. You won't slap me?
Shadow of the past, shadow of the past,